Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Ìkànnì yín náà rèé o, ìkànnì ti gbogbo wa, ìkànnì alálùbáríkà. Mo kí yín sí etígbọ́, mo dẹ̀ ń kí yín sí ojúrìí tí a fi ń ríra wa. Òkènẹ́yẹ Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ lórúkọ mi, Dìbọ́bà Gbádùn General Jagunlabíkùnrin àti ìdìbòbìnrin jà simply èyí Washington. Èmi náà mo tún kí yín sí ojúwòran yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ wìrìwìrì lénìí. Àwa ọmọ Nàìjíríà, pápá àwa tí a jẹ́ ẹ̀yà Yorùbá, níbikíbi tí a bá wà káàkiri àgbáláyé, nítorí yìí fi kan àwa ọmọ Nàìjíríà ni wípé ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí ní ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà, ọ̀rọ̀ yìí ó kọ ẹ̀yin tẹ́ pera yín ní bloggers, ẹ̀yin bloggers all over, ẹ̀yin presenters àti ilé ìdájọ́, pàápàá jùlọ ìjọba àpapọ̀ tí a mọ̀ wípé àwọn náà ní judiciary. Ṣùgbọ́n kó tó di wípé mo bọ́ sínú agbami ọ̀rọ̀ yìí, mo fẹ́ láti dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run alèwí lè ṣe tí ó tún ṣe nírọ̀rùn fún wa láti jẹ́ kí a lè ríra wa lásìkò yìí. Pàápàá nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó dé wà very very important, gbogbo anybody tó bá ń wo program yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa like, ká máa share, ká máa like, ká máa share ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat, ọ̀gá wa Oríyọmí Hamzat, àti ìgbẹ́jọ́ kan èyí tó ń lọ nípa Adédoyin èyí tó ní Hilton Hotel àti ikú Timothy Adégòkè àti bí gbogbo àwọn ọ̀rọ̀ tí ó rọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé láìpẹ́ yìí, láìpẹ́ jọjọ, a gbọ́ pé ṣàdédé òun ni àwọn agbófinró orílẹ̀-èdè yìí ni wọ́n wá gbé bàbá wa Hamzat tí wọ́n jẹ́ ọ̀gá wa Oríyọmí Hamzat, ẹni tó jẹ́ aláṣẹ iléeṣẹ́ rédíò kan. Wọ́n wá gbé nítorí wípé ó ń gbìyànjú láti jẹ́ kí ohun tó ń lọ nílé ẹjọ́ kí ó di mímọ̀ àti àwọn irúfẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wá gbé wá yìí, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n gbé ìgbésẹ̀. Eléyìí ó jẹ́ nǹkan ìwúrí fún ọmọ Yorùbá, ó jẹ́ nǹkan ìwúrí fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bí Ọ̀ṣun àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ káàkiri àgbáláyé tí wọ́n gbé ìgbésẹ̀ yìí. Kí wọ́n á sọ fún yín o, mo fẹ́ kẹ́ wo fọ́nrán yìí kẹ́ rí níwọ̀nba ohun tí Oríyọmí Hamzat tí ó sọ. Kódà ó dúpẹ́, ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n wá gbé, ó tún ṣùgbọ́n ó tún wá ń bò wọ́n láṣìírí. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, ẹ jẹ́ ká wo bí Oríyọmí Hamzat bó ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, bó ṣe dúpẹ́ kódà àwọn tí wọ́n wá gbé. Ẹ wo fọ́nrán yìí, mo dẹ̀ fẹ́ kẹ́ fiyèsí, kẹ́ máa wo àwọn ohun tí ó sọ àti ìmọ̀ ẹ irú ẹni tí Oríyọmí Hamzat tó jẹ́ àti bí wọ́n ṣe gbé àtàwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí ká jẹ́ kí ká wò ń bọ̀ wá.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú òru, ẹ kú rọ̀lẹ́, ẹ kú dédé àkókò yìí gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa. Oríyọmí Hamzat lórúkọ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn FIB, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn SIB látòrí OC tìbàdàn títí dórí ọ́fíìsà tó wá gbé mi gangan. Àǹtí ṣe ń dákọ yín, wọ́n jẹ́ ń dákọ yín. Ọ̀rẹ́ mi ọkùnrin tẹ́jọ wá ṣe ń dákọ yín, wọ́n jẹ́ ń dákọ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ọ́fíìsà tí mo dé sí lọ́wọ́ l'Àbújá, ẹ ṣeun o. From Ìbàdàn to Abuja, wọ́n treat mi dáadáa, wọn ò ṣàbúrú fún mi. FIB, thank you, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tí ẹ ṣe show oríṣiríṣi nítorí mi, ẹ̀yin tẹ́ ẹ repost àwọn tí àwọn boys mi post nípa mi, ẹ̀yin tí ẹ ń sọ ní àsọ àtẹnudẹ́nu, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ ń discuss mi lọ́jà, ẹ̀yin tẹ́ ẹ ń discuss mi nílé iṣẹ́ yín, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ protest káàkiri torí pé ẹ̀rí mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ organize protest l'Àbújá tó jẹ́ pé mo ṣe ń jáde ni mò ń sáré pè yín pé wọ́n ti release mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ organize protest l'Ékòó tí mo wà ń Bàdàn, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ organize protest l'Ógùn State, ẹ ṣé, mo dúpẹ́. Pàápàá jùlọ ẹ̀yin ti Ìbàdàn, ẹ dé Tribune, ẹ dé BCOS, ẹ dé NTA, ẹ tún lọ sí secretariat, ẹ wá lọ sí police headquarters lọ́yọ̀ State. Ẹ ṣé, mo dúpẹ́. Now I see the reason why I have to remain unshakable. Now I see the reason why I have to remain uncompromised. Now I see the reason why I have to be focused and remain loyal to what I believe in: justice.
Ó dé o, ó dé padà. Ẹ̀yà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.